Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Bójú tó máa jí sọba ni àjọ tí àbúrò mi ń pariwo látijọ́ yìí.
A jẹ́ pé bẹ́ẹ̀ ni.
Àjẹkù ṣẹ̀ṣẹ̀ fojú ṣẹ̀ṣẹ̀ fojú.
A jẹ́ wípé gbogbo àwọn artist, gbogbo àwọn artist, in fact, gbogbo ẹjọ́ ní
Téèyàn bá wò náà lóòótọ́, tí Ìyábọ̀ Òjó àti Tonto Dikeh tábà kí n ṣe Gistlover, wọ́n máa mọ ẹni tó wà nídìí Gistlover yẹn. Nǹkan gbogbo nǹkan tó mọ yẹn ń gbé jáde bí ó tó kọ́ tó sọ báyìí, wọ́n ti àwọn Ìyábọ̀ Òjó kankan ti mọ̀. Ó lè jẹ́ pé ní discuss pẹ̀lú Ìyábọ̀ Òjó báyìí nìkan tó lajú pé ẹ ti rí lórí Gistlover. So tí ó bá jẹ́ pé àwọn gangan ní Gistlover, wọ́n gbọ́dọ̀ mọ ẹni tó wà ní Gistlover yẹn gangan. Àwọn náà ti arrest ẹ̀ ṣá as Gistlover o.
Ẹ jẹ́ ká máa wò kó tó tọ̀la.
Ká máa wò, bẹ́ẹ̀ ni.
Ká máa wò kó tó tọ̀la.
Okay.
Yes sir.
Ẹ ṣeun gan ni.
Yes sir.
Jàre.
Yes sir. Ìgboro ń gbóná lọ́wọ́ yìí o, ìgboro ń gbóná lọ́wọ́ yìí o. Ṣó ti yé wa now? Ọ̀rọ̀ ti GoFundMe a ti fi orí ìkókó ìṣọ̀dún báyìí, ó ti papọ̀ láti àwọn speakers. A máa bẹ̀rẹ̀ sí link ẹ̀, a máa bẹ̀rẹ̀ sí pin ẹ̀ anytime from now. Ẹ̀pàgbó ti sọ wípé lálẹ́ ó máa done. Ẹ̀pàgbó ti sọ pé lálẹ́ yìí ó máa ṣe, ó máa done. So ẹ̀yin èèyàn wa tó bá ti ń bá wa ṣe kinní yìí, ẹ mọ nǹkan tí àwọn ìyá family yìí máa fẹ́ nídìí àti bí ọ̀rọ̀ yìí ṣe ń lọ, bí ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni. Aisha Suleiman, mo kí yín. H h h, mo kí yín. So ẹ̀yin èèyàn wa, ẹ máa bẹ̀rẹ̀ sí bá wa fi tọ́rọ́ kọ́bọ̀, ẹ bẹ̀rẹ̀ sí bá wa fi sí. Ẹ̀yin èèyàn wa, ẹ bẹ̀rẹ̀ sí bá wa fi sí. Bákan náà tí Queen AJ court case ó sì wà, ẹ máa bá wa fi sí. Gbogbo ẹ̀yin tẹ̀ ń bá wa dá sí, à ń dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, à ń dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Àdùnní Òkìkíọlá, thank you, welcome. You do well, you do well. Àdùnní Òkìkíọlá, you do well. Àwọn ẹlòmíì ò ní mọ iṣẹ́ tẹ̀yìn ẹlòmíì ń ṣe lẹ́yìn, but Àdùnní Òkìkíọlá, you do well, my sister. So ní alẹ́ yìí, ẹ̀pàgbọ́ àtijọ́ sọ̀rọ̀ bá ṣe wà láyìn náà, ẹ̀rí tí mo mute. So wọ́n ti sọ pé ó máa ready lálẹ́ yìí, link ẹ̀ wọ́n máa send ẹ̀. So gbogbo àwọn speakers tó bá ti send ẹ̀ sí wa, mo lè wá ṣe bí 5 minutes show ká ráì pin yẹn, àwọn èèyàn á rí. So àwọn èèyàn wa náà wọ́n á rí, à á send ẹ̀ sí gbogbo àwọn èèyàn káàkiri, àwọn tó bá fẹ́ máa lò, à á fi ṣe update síta, àwọn tó bá fẹ́ ràn wá lọ́wọ́ lórí ẹ̀. Thank you. Lẹ́gbàá, when is your birthday? Ending ni on the 30 ní birthday mi, on the 30. Gbogbo wọn máa lulẹ̀. Thank you, thank you. On the 30 ending òun ni birthday mi. So gbogbo yín, ẹ bá wa ṣe kí ni, ẹ bá wa túyáyá, ẹ bá wa túyáyá. Nǹkan tí àwọn ẹbí yìí nídìí láti sọ pé wọ́n fẹ́ lọ sí, láti lọ ṣe interview, láti lọ sí radio station ni, ẹ̀yin náà ẹ máa mọ nǹkan tí ó máa cost èèyàn láti lọ sí bí àwọn radio station, láti lọ ṣe program, láti lọ ṣe àwọn awareness kankan. So ẹ máa mọ tó ẹ bá wa fi síbẹ̀, ẹ jẹ́ kó ṣe bọ̀m̀bọ̀ nínú ibẹ̀ yẹn. So now tí gbogbo nǹkan mẹ́rin bá ti wà, tó bá yẹ pé àkọ́kọ́ fẹ́ fún àwọn family yẹn ní nǹkan, àmọ́ gbogbo everybody ló máa rí iye tó wà nínú GoFundMe yẹn, everybody ló lè wò. In fact, àwọn mùmú fún kinní yẹn gan, tó bá fẹ́ wá máa pariwo gan, èèyàn máa sọ fún wọn ní pé iye tó wọ bẹ̀rẹ̀, iye tó wọ bẹ̀rẹ̀. Bí èèyàn bá dẹ̀ fẹ́ lọ fún àwọn family yẹn náà lówó, kò ń ṣe pé èèyàn máa ṣe transfer, èèyàn máa wéèyàn kan tó máa lọ síbẹ̀ pẹ̀lẹ́ ẹni tó mọ̀, tó máa kà, ó máa kà yín, ó máa kà ní kinní báyìí, tó máa ra ṣe fídíò wọn ní kinní báyìí, wọ́n ní kọ́kọ́ fún yín. Ibi tọ́rọ̀ yẹn tó ti lè ṣe kíni, tó ti lè mú ojú jáde nìyẹn, tọ́rọ̀ yẹn ti lè mójú jáde nìyẹn. In fact, ọ̀nà tó fẹ́ fi pariwo Àbíkẹ́ ó gbowó ìyá àbèjì báyìí, èmi fẹ́ wò, èmi fẹ́ wò. So okay, so kí gbogbo wa, ẹ jẹ́ kí a fi ọkàn ká fọkàn balẹ̀. Ìyá àbèjì case kò ń ṣe nǹkan tí gbogbo wa tá a máa wò pé ah, kò sí nǹkan kan mọ́ o, kò sí nǹkan kan mọ́ o, kinní kan, Dọ̀kásì ń sá kiri. Dọ̀kásì ò lè sábì kan. Àbíkẹ́ ló wà, Àbíkẹ́ wà ń tán sìn náà. Àbíkẹ́ Jàgàbá wà ń tán sìn, ẹni ó wà lábùjá ń sìn.
I am fine, love it.
Àbíkẹ́ Jàgàbá wà ń ta.
Well, still very much here.
So tẹ́ ẹ bá wá rí gbogbo wọn tó bá wá ń ké jáde, tó ń ké, ẹ̀yẹn má wò bẹ̀ yẹn. Dorcas mọ nǹkan tó ń lé òun, àwọn ni òun tó ń lé ọkàn ń defend aburú tí wọn ni. Àwọn kan ṣe kí ni? Àwọn kan ń defend aburú tí wọn ni. Ẹ̀ẹ́dẹ̀ rí wípé tọ́rọ̀ wọn ò bá ti papọ̀ mọ́ra wọn, ẹ̀ rí wípé wọ́n máa máa sá sígbá, wọ́n máa máa sá sáwo ni. Ọ̀rọ̀ wọn ń sá sígbá, ó ń sá sí àwo. Ó ń fẹ́ jẹ́ kí gbogbo àwọn àwòrán ṣàṣà oní international level, but nígbà tá a máa rí a rí pé primary school level òun lè lọ lò. Dorcas, kí ni tó ṣẹlẹ̀ sí ìyá àbèjì? Kí ló dé tó o lè ṣàlàyé fún gbogbo àwọn tó ń lọ parọ́ fún yìí? Kí ló dé tó yẹ pé o fẹ́ máa fi ọ̀rọ̀ tí ò tó nǹkan kan fi yí gbogbo àwọn ènìyàn lọ́wọ́? Kí ló dé tó o fẹ́ jẹ́ kí àwọn ènìyàn kí wọ́n lè sọ ọ̀rọ̀ ní online? Kí ló dé tó jẹ́ pé òun sá kúbẹ́kúbẹ́ kiri, o ò fẹ́ jẹ́ kí àwọn ènìyàn kí wọ́n sọ wípé kí ni tó ṣẹlẹ̀ sí ìyá àbèjì ló fi jẹ́ pé problem ẹ̀? Ohun tó ṣẹlẹ̀ sí ìyá àbèjì ṣe jẹ́ problem ẹ, tó bá jẹ́ wípé o fẹ́ jẹ́ kí àwọn ènìyàn kí wọ́n gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ní side kí àti ẹ̀. Òun sáré kiri, o ò fẹ́ jẹ́ ká rí nǹkan, o ò fẹ́ jẹ́ ká gbọ́ nǹkan. Bàbá Gàdáfì, akíyín sà. Bẹ́ẹ̀ ni conference tí Fọlá náà ṣe, ibo ló wà? Ó forí ṣọpọ́n ni. Conference tí Fọlá ṣe, ó fi orí, ó fi ṣọpọ́n ni. Ó fi orí, ó fi ṣọpọ́n, kò sí ẹnì kankan. Ṣé Fọlá ti nísìn? Fọlá gan wá rìn free náà ni. Ìtìjú ló ń bá kiri ìlú, ìtìjú ló ń bá kiri ìlú. Torí ẹ̀ la ṣe sọ wípé gbogbo àwọn tó ń sọ pé wọ́n ń ṣe kínní, àwọn ń gbèjà yìí, ẹ̀ rí wípé àwọn oníkálukú wọn gan ọmọ tó wọ́n ń gbèjà gan, ọkàn ṣáà ẹ̀ ń sọ pé wọ́n ń gbèjà ni. Ọmọ nǹkan tí àwọn náà ń gbèjà, ọkàn ṣáà sọ pé àwọn ń gbèjà ni. Torí ẹ̀ tẹ́ ẹ bá rí wípé wọ́n fẹ́ máa debunk ẹ̀yin ṣó wa lọ́fẹ́ debunk, ẹ rí wípé wọ́n ò rí nǹkan kan debunk. Wọ́n fẹ́ debunk ṣó wa, wọ́n ò rí nǹkan kan debunk. Because tá a bá sọ wípé bí ọ̀rọ̀ ṣe ń lọ yìí, àwọn gan yé wọn, kò yé wọn. Bí ọ̀rọ̀ yìí ṣe ń lọ yìí, tá a bá ní ó yé ọ̀wọ́n gan, kò yé ọ̀wọ́n. Dorcas gba Àbújá lọ́sìn, jẹ́ kí ọ̀rọ̀ yìí jẹ́ kó yanjú. Àbíkẹ́ wà lábújá níbi tí wọ́n ti jọ máa gbọ́ ohùn ẹ̀yin méjèèjì yìí lẹ̀, níbi tí wọ́n ti jọ máa gbọ́ ohùn yín. So why tó máa sọ pé lọ́ọ̀yà ló fẹ́ máa rán kiri? Lọ́ọ̀yà bíi báwo? Ṣebí wọ́n lọ̀gá charity, Àbíkẹ́ náà ọ̀gá charity kan ni. Ẹjọ́ pàdé kẹ́ẹ̀dẹ̀ sọ nǹkan tó ṣẹlẹ̀ fún gbogbo àwọn ọmọ Nàìjíríà. Èyí tó wá ń lọ sá kúbẹ́kúbẹ́ kiri kò lè help ẹ rárá. Èyí tó ń lọ sá kúbẹ́kúbẹ́ kiri kò lè help ìwọ. Ká ní ìwọ fẹ́ ṣe wípé gẹ́gẹ́ bó ṣe sọ pé òun mọ̀ọ́yàn ni, èyí tó ṣẹ̀ṣẹ̀ ń ṣe wípé máníjà kò sí ń bẹ̀, jòbótúlà kò sí ń bẹ̀. Nígbà tó ti mọ̀ pé ọ̀ declare wọn yẹn, ó yẹ kó o kúkú nìkan wọn yẹn wà bẹ́ẹ̀ nínà, wọ́n á lè sọ nǹkan tó tójú wọn rí. Wọ́n á lè ṣe kí ni? Wọ́n á lè sọ nǹkan tí ojú wọn tó rí. Ṣùgbọ́n ìwọ ń sìn, ó sá sínú wò, ó kó gbogbo wọn, ó mọ̀ pé gbogbo àwọn tó kó pamọ́ yìí, ó lè kó wọn pẹ́, torí ìwọ gan màjàdùn mí màjàdúra ẹ, ara tiẹ̀ gan, ìwọ gan ò tí ì dùn tán. Ó wá ń kẹjọ́ irú ìyá kínní sìn, ó ti fà sí rìn. Èyí tó rán lọ bá kíní, tó rán lọ bá yín, tó ní kó máa fún ìyá àbèjì lówó, ó ti fà yẹn sí rìn. Landlord, ó ti fà sí rìn.
Àwọn nǹkan tí ìyá ìbejì fúnra rẹ̀ ń tú, tó ń kó sí ẹ nínú, tó fi ń tó ń tú, ìwọ́gun ò mọ bó ṣe ń tú, torí gbogbo nǹkan tó wò náà ní spirit ẹ̀ àti àwọn nǹkan ló máa tú jáde. Gbogbo nǹkan tó kọ́fà pátápátá ní spirit ẹ̀ máa tú jáde. Eré ló pé. Ṣé gbogbo àwa táwọn wà lórí ìkànnì ṣáà mọ ọ̀rọ̀ kíní tẹ́lẹ̀, ṣáà mọ ọ̀rọ̀ ìyá Balikisi tẹ́lẹ̀, àmọ́ ọ̀rọ̀ ìyá Balikisi tẹ́lẹ̀, ṣáà mọ ibi tó lọ gbà fún wọn tẹ́lẹ̀, àmọ́ ọ̀ǹtí ìgbà tí ó gbogbo ẹ̀ tó ṣe kíni tó bọ́ọ̀sì, Ọlọ́run wá fẹ́ ṣe dáadáa. Anna Benjamin, mú kí yín. Ó wá jẹ́ kí wọ́n gan fúnra ẹ kó o ti wá rìnrìn fura, o ò lè fi ara ẹ lẹ̀. Ìwọ tó ń jẹ́ pé olóyè tó níyàn ńlá ni ẹ́, tó o joyè tí ayé gbọ́, tí ọ̀run mọ̀, o ò lè ṣe kí ni kó o rìnrìn lọ sọ́dọ̀ ọlọ́pàá. Irú ìwọ yìí ló wà ní ìlú London tó máa ń wá sọ̀rọ̀ sí Nàìjíríà, tó ní nǹkan tí Nàìjíríà ò ṣe dá nìyẹn, kíní kan ò ṣe dá. So now ìwọ ń wò wípé kí wọ́n rán owó tiẹ̀ ń ṣẹ́ lórí òfin, o fẹ́ máa fi owó tiẹ̀ fi rán, o fẹ́ máa fi ṣe ti òfin. O mọ̀ wípé wọ́n ti kọ òfin sílẹ̀, òfin ò dẹ̀ mọ ẹni tó kọ́, òfin kò mọ ẹni tó kọ́. So gbogbo nǹkan tá a wá ń sọ wọ̀nyí náà ni wípé gba Àbújá lọ. Dorcas, gba Àbújá lọ. Àbíkẹ́ ò ní lè rìn, Àbíkẹ́ ò ní lè rìn, Àbíkẹ́ ò ní lè rìn, kò lè rìn Nàìjíríà, kíní kan lè rìn, ṣe kíní kan kíní kan. Àbíkẹ́ ló wà Nàìjíríà yìí. Ìwọ náà òun fìlí hate yẹn nínú ìwò. Ó sọ wípé DSS, àwa sọ fún ẹ pé tí DSS bá gbọ́ nǹkan tó wà nílẹ̀, wọ́n máa fi ẹ́ lẹ̀ ni. The same bó ṣe sáré lọ sọ́dọ̀ wọn, bó ṣe sáré lọ sọ́dọ̀ wọn ọlọ́pàá tó lò wọ́n, àwọn tí ò ṣe kí nínú wọn ni o, tó di wípé o jù wọ́n sílẹ̀, o sáré lọ sí ibòmíì, o sáré lọ sí ibòmíì. Ọlọ́wọ́ síbí, nígbà tí àwọn lọ́wọ́ àwọn DSS tó wọ́n invite ẹ̀, kí ló ṣe? Ó gbabẹ̀ lọ ni. Ó lọ bá wọn, ó dẹ̀ lọ sọ èyí tó mọ̀ nígbà tó dẹ̀ gbọ́ ọ̀rọ̀ ẹnu ẹ̀. Àá. Oya, Àbíkẹ́ is working, working, working freely. Ìwọ tó wá mọ̀yàn nínú ayé tó o ní Àbíkẹ́ máa dọ̀bálẹ̀, ó máa kúnlẹ̀. Ṣé wọ́n ti gbàgbé wípé ọ̀rọ̀ yìí ò tiẹ̀ fi bẹ́ẹ̀ kan Àbíkẹ́ ni? Àbíkẹ́ gan ń jà fún right tiẹ̀ wípé o parọ́ mọ́ òun. Àbíkẹ́ gan ló yẹ kó bẹ́ẹ̀, Àbíkẹ́ ló fẹ́ bẹ́ẹ̀ ṣẹjọ́ lọ́tọ̀, kò mọ́ ti ìyá àbèjì. Ìwọ àtàwọn family ìyá àbèjì ọ̀tọ̀, o parọ́ mọ́ wọn charity ẹ̀ wípé wọ́n kidnap ọ̀tọ̀, ó wá náà ò sọ bẹ́ẹ̀, ọ̀dẹ̀ wá ń gbé wọn kíní ẹ jáde, ó wá ń lọ flag wa. Ó wá ń ṣe kí ni? Ó wá ń flag wa, ó ò fẹ́ jẹ́ kí gbogbo èèyàn mọ̀ gbogbo ìwà ibi tó ti wù. Ìwọ náà wò, ilẹ̀ ti mọ́ bá ẹ, ilẹ̀ ó ti mọ́ bá ẹ, o ò lè rìn bó ṣe fẹ́ mọ́. Ká tó bẹ̀rẹ̀ chat, nígbà tá a ti sọ lórí péjì kan pé kọ́ wá pàdé wá ń bí, ló ti pé wọn lẹ ti pera yín, ó yá ẹ ká pàdé, ẹ ti flag ẹ. Ẹ̀yin lẹ̀ ń ṣera yín, ẹ̀yin lẹ̀ ń ṣe kí ni, lẹ̀ ń ṣera yín. Ohun tá a fẹ́ kọ́ àwọn èèyàn rí, wọ́n ti rí. Ìwọ gan ò lè sọ, ò lè gbé bàbá àbèjì jáde mọ́, because gbogbo nǹkan tó fẹ́ kọ́ sọ kò lè kọ́ ọ sọ. Ohun tó fẹ́ kọ́ sọ, wọ́n ò sọ. Bó o ṣe fẹ́ kó ṣe rí kò rí bẹ́ẹ̀. So gbogbo nǹkan wọ̀nyí wá ń dùn ẹ́. Bó o ṣe rí Àbíkẹ́ bó ṣe ń rìn Nàìjíríà yìí, Lérò ọkàn ti ẹni wípé àwọn wọn ti ní àwọn kan ṣé búwọ̀ náà wọn tó ga jù náà ayé, òun náà wọn tó lè kó 10 million fún ẹlẹ́ẹ̀kan ṣo, òun náà tó ní 50 million, bó ló sì ná dé? Ibo ló sì ná 50 million dé? Kí ló wá dé tó fi wá ń sá káàkiri? Kí ló dé tó ò fẹ́ jẹ́ kí àwọn ọlọ́pàá kí wọ́n ṣe thorough investigation wọn? Ẹ̀yin èèyàn, ṣẹ́yìn náà rí pé ńgbà gbogbo pátá sọ fún yín pé ọlọ́pàá ń ṣiṣẹ́ wọn, ọlọ́pàá ń ṣiṣẹ́ wọn, ṣé gbogbo yín ẹ lè sọ sí yín? Ṣẹ́yìn náà ti rí pé ọlọ́pàá, ìfọ̀kànbalẹ̀ lọ́lọ́pàá fi ń ṣe kíni, lọ́lọ́pàá fi ń ṣe iṣẹ́ wọn. Ìfọ̀kànbalẹ̀ ni ọlọ́pàá fi ń ṣe kíni, ni wọ́n fi ń ṣe iṣẹ́ wọn. Làwa ṣe ń sọ fún yín wípé ohun tó o bá máa ṣe, ṣe ní ọ̀nà òtítọ́. Gbogbo owó tó wá náà ti fi àwọn orí àwọn pípù yìí gba, ibo ló wà lónìí? Gbogbo ètò ìná kiri gan, wọ́n ń dà fún ẹni bíi tóníbàárà. Gbogbo èyí tó ń ṣe kiri, wọ́n ń dà fún ẹ bíi tóníbàárà ni. So o wá rò wípé àwa tá a wá ń sọ̀rọ̀ yìí, à ń fún ẹni threat, à ń fún ẹni threat. Ìwọ ló ń fúnra ẹni threat, torí wípé ohun tó ṣe ìyá àbèjì làwa ń béèrè, àwo ò wá mọ̀. Èyí tó wá ń sọ pé ẹ Àbíkẹ́ òun àti Jókòó wọ́n jọ jà nígbà kí ni gbogbo ìyẹn tá a fẹ́ gbọ́nù yẹn? Kí ni àwọn human rights ní pé kó wá sọ̀rọ̀ bí wọ́n ṣe gba ìyá àbèjì? Ṣé yẹn là ń bẹ̀ sọ ni? Bọ́ ṣe gbà ìyá àbèjì kan ló matter, bí ó ṣe wípé ńgbà tó máa fi sílẹ̀, ọwọ́ òfin wà nínú bọ́ ṣe fi sílẹ̀. Ìwọ́dẹ̀ gbà bí wọ́n ṣe gbà ní kó máa sọ fáyé náà. Ṣé yẹn kan àwọn èèyàn ni, àbí àwọn tó ń bẹ́ẹ̀ ṣe kinní wọn ò rò dáadáa? Ó yẹ kí wọ́n rò dáadáa, ó yẹ kẹ́ ẹ jọ rò ó dáadáa kẹ́ ẹ tó sọ̀rọ̀. So fún díẹ̀ yìí, Dọ́kàsì gba Àbújá lọ o. Sórí gbogbo àwọn wẹ́rẹ́ṣìn, àwọn tó go wọn ti lọ, tó ti balẹ̀ jẹ́ wípé torí àwọn fẹ́ blog ẹni tó àwọn bá jà tó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ rà sí camp yín. Kò sí gbogbo nǹkan yẹn, gbogbo yẹn ti lọ. Wàá rí pé ó dìgbà tó náà bá tó bá pé ó rí case tó ṣùọ̀, ó máa máa yọ̀ lẹ́nu ẹ̀ bí ilá ni. Wàá rí pé kò yọ̀ bí ilá lẹ́nu ẹ̀. Gbogbo bó ṣe máa ń fi àwọn èèyàn pa, tó máa ń ṣe yàmàyàmà, tó máa ń rò pé òun fún àwọn èèyàn pa yẹn, kó fi mí pa náà, kó jẹ́ ká máa fi ra wa pa. Ìyẹn olóhùn olóhùn asín yẹn, kó fi mí pa, kó jẹ́ ká máa fi ra wa pa, kí n ra kára máa ra yín, kó yá yín mi jẹ lọ́hùn, kí yín jẹ́ ń bí nígbà tá a bá parí case ìyá àbèjì yìí. Ṣùgbọ́n ní case ìyá àbèjì, kò rí nǹkan kan sọ. Ìwọ gan wà disappointment, because ìwọ gan fún ara ẹ ò lè kó evidence lé wọn lọ́wọ́. Evidence ọ̀hún gan dà tó fẹ́ kó fún wọn? Evidence gan dà tó fẹ́ kó fún wọn tó fẹ́ fi sọ̀rọ̀ náà, ju wípé kí wọ́n máa bẹ́ẹ̀ ṣe kí ni, kí wọ́n máa bẹ́ẹ̀ distract, kọ́ máa lọ bẹ́ẹ̀ distract náà ní tó ń fẹ́. But distract ò ṣiṣẹ́, distraction ò ṣiṣẹ́ rárá. Ibo ló wá fẹ́ fojú sí? Gbogbo àwọn tó rò pé ó yẹ kó bẹ́ẹ̀ kó sọ̀rọ̀ fún ẹ, imagine àwọn oní àwọn tó ronú pé ó máa ṣí ẹ̀rí, òun ṣí ẹ̀ wọn lórí mímátà yìí. Àwọn tó rò wípé ó máa ṣí ẹ̀ láyé ẹ tẹ́ ẹ ti jọ búra yín, òun ṣí ẹ̀ wọn lórí matter yìí. Ibẹ̀ yẹn gan ló yẹ kí àwọn èèyàn ti mọ̀ wípé àwọn tó ń ṣí ẹ̀ gan, àwọn gan fẹ́ sáré ṣe kí ni, wọ́n fẹ́ sáré kó views ni. Tó bá dẹ̀ wá wo views tó wọ́n fẹ́ wá kó gan, wàhálà ló máa padà jẹ́ fún wọn, because wọ́n á kó views lóòótọ́, wàhálà tó máa padà gbé lẹ́yìn views yẹn, because wọn ò ní lè àwa máa tó lẹ́yìn tó bá jáde tán, wọ́n máa lọ tọrọ ìdárí ẹ̀ṣẹ̀ ní under, àbí kí la fẹ́ sọ, Meanwhile, ọmọ nǹkan tó ń ṣẹlẹ̀ pé kí ló dé tí gẹ́ yìí yóò ṣe lè ṣe accountability bí obìnrin yìí ṣe gbé lọ́dọ̀ ẹ̀. Dorcas, kí ló dé tó o lè ṣe accountability fún àwọn tó dáwó, àwọn tó dá owó? Kí ló dé tó o lè sọ nǹkan tó ṣẹlẹ̀ sí ìyá àbèjì fún wọn, tó fi jẹ́ wípé ọ̀rọ̀ lọ́wọ́ síbí nìwọ́ rò kó fẹ́ sọ tó fẹ́ dùn? Because ọ̀rọ̀ lọ́wọ́ síbí àti sọ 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 kó tó di wípé ìyá àbèjì dé ọwọ́ ẹ, ìyá àbèjì tún dé ọwọ́ ẹ, àtúnṣe sọ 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 kan ọ̀rọ̀ Àbíkẹ́. So ọ̀rọ̀ yẹn ni wọ́n sì fẹ́ máa refer sí ọ̀rọ̀ títí ẹ. Help tí wọ́n ṣe fún wọn, ewu ìjọ wo ló fẹ́ jẹ́ ká gbọ́? Help tó náà ṣe fún yàn tó dẹ̀ pààyàn lọ́ndà charity ẹ̀, tó o dẹ̀ jáde, tó wá bẹ̀rẹ̀ sí fi kú yọ, tó o ní kú òkan ìwọ o, ìgbádùn tí wọ́n fẹ́ jẹ ló wà nú ọkàn tiẹ̀, tó o ní ikú tó pàyà àbèjì kò kàn ẹ́. Ṣùgbọ́n bí ò ṣe kàn ẹ́, o ní láti máa ṣe kíni, láti gbé lọ́ọ̀yà, láti ní kọ́ lọ́ọ́ fi máa fi gba bàbá àbèjì. Kí ló dé tó fi ń ṣe gbogbo yẹn nígbà tí ọ̀rọ̀ yẹn ò kàn ẹ́? Àwọn human rights, wọn béèrè lọ́wọ́ ẹ o wípé ńgbà tí ó ní kò kàn ẹ́, kí ló wá ra lórí ọ̀rọ̀ bàbá àbèjì nígbà tí àwọn family ìyá àbèjì nípa òun fẹ́ mọ kú tó pọ̀ ọmọ wọn? La ṣe máa ń wò wípé àwọn ẹlòmíì gan, wọn kì í fi ọpọlọ kọ́ rò dáadáa láròjinlẹ̀ kí wọ́n tó ṣe nǹkan. Òun ni mo ṣe ń wò pé Mr. Alex, bí ẹ̀gbọ́n iná èèyàn wa kan tó pè ní mi ṣe fẹ́ mọ nǹkan tí mo fẹ́ sọ sí Mr. Alex, because Mr. Alex gan fún ara wọn gan, tó bá yẹ kó bí wọ́n jẹ́ pé kinní ni, ọ lè gbogbo human rights kinní tó fi wọ́n ṣe gan, ọ lè yọ wọ́n kúrò. Ẹ́ ọ lè yọ kúrò ní pé investigation wo ló ṣe tó fi wá lọ jókòó sínú kọ́nà kan, tó fi wá ń pe àwọn Nigerian police wípé wọ́n gbé case kan kúrò níbi kan? Ta ni wọ́n fúnra ẹ̀? Ta ni wọ́n fúnra ẹ̀? But òun náà, ìbùkún ní fún ọmọ ọ̀dọ̀ náà tó fọgbọ́n ṣe. Ìbùkún ní fún ọmọ ọ̀dọ̀ náà tó fọgbọ́n ṣe. Ẹ wá rò wípé gbogbo wa lágọ̀ lè máa kan lè máa tì kiri. Ẹ rò pé gbogbo wa lágọ̀ tẹ́ ẹ lè máa tì ní gọ́gọ́gọ́gọ́ kiri. Ilẹ̀ ti mọ́ bá yín o, Dọ́kàsì, ilẹ̀ ti mọ́ bá ẹ. Tí wọn náà bá wo bí ayé ṣe ń lọ sìn, wàá rí i pé bó o ṣe rí ní 2 years kọ́ ló rí mọ́ sìn. Kọ́ máa sọ wípé Dọ́kàsì o, 300 ń wò ó, mọ̀ pé àwọn followers tó ti róòtọ́, wọ́n ti sá lọ lọ́dọ̀ ẹ̀. Àwọn tí wọn ò lè fara gbé mọ́, torí gbogbo ìgbà ẹkún, àwọn family wọn ò fún wọn lẹ́kún, ìwọ fún ara ẹ báyìí ló ń fún wọn lẹ́kún. Ọ wá ń fi owó ra wọn ra ẹkún lọ́dọ̀ ẹ̀. Nígbà tí èèyàn bá fún yàn lówó kò ń fi support ẹ̀, tó dẹ̀ jẹ́ wípé owó ẹkún kìíní yìí ó pé kí Dọ́kàsì má lè sunkún lọ́wọ́n fi ń please ọ̀wọ́n kẹ̀ fún ara wọn sunkún, torí wípé ọ̀wọ́n fẹ́ jẹ́ kó wà òkè. Meanwhile, òun ló ń ta ẹkún fún wọn. Dọ́kàsì ló ń ṣe kíni, ló ń ta ẹkún, ló ń ta fún wọn followers ẹ̀. Àwọn yẹn wá ń fi owó rà. Àwọn tó ti wá jánu wọn, àwọn yẹn ti lọ. Nígbà tó yẹ pé wọ́n fẹ́ mọ ikú tó pa ìyá àbèjì. Most of àwọn ẹlòmíì, a máa ń rí wọn bí yìí náà. Tá a bá ń wo àwọn tó ń wò wá, a máa ń rí wọn bí. Most of ẹlòmíì, a máa ń rí wọn ní ibi yìí. Ṣùgbọ́n Ọlọ́run ju gbogbo wọn lọ. Ẹ̀yẹn máa wò ẹ rí wípé wọn ò sọ pé wọ́n fẹ́ celebrate mọ́. Ká ní kì í ṣe bẹ́ẹ̀ ni, Irú àyájọ́ àná tọ́nà lọ ṣe kinní kan, tọ́nà ṣe conference kan yẹn, ó yẹ kó máa tún sọ wípé congratulation ni. Àwọn tó fẹ́ wo conference yẹn gan á wò pé irú conference wo ni Dorcas ló lọ ṣe yìí. Ọ̀ọ́tó 12 ní gbogbo bẹ̀ yẹn, ọ̀ọ́tó 12, tó bá tó 12, ọ̀ọ́tó 15, tó bá tó 12, wọn ọ̀ọ́tó 15. Ẹkún àti ìgbẹ́, bẹ́ẹ̀ ni, ẹkún àti ìgbẹ́ ṣooroṣo, because nígbà tí èèyàn bá ti tẹ́ pé ó gbọ́ news burúkú tí fans wọn ṣe, kí ló máa ṣe? Ó máa lọ jókòó. Ẹlòmíì máa gbé fóònù lọ sí toilet ní tó máa wò pé òun ò fẹ́ miss ẹ̀. Ẹni tó wá ní pé kó o ṣe láàánú, tó wá ní pé kó o dá lọ́lá, tó ní pé kó o fún ní kó o nu omijé ojú wọn nù, ọwọ́ ìkọ́nù wọn ó dẹ̀ kú lójú ẹ báyìí, tí kì í ṣe wípé wọn ò dá owó fún tó lè fi gbé lọ sí hospital. Wọ́n tún wá sọ wípé àìsàn tó ń ṣe gan ní Nàìjíríà ọ̀fẹ́ ni, ṣùgbọ́n mídà wípé torí ìwọ àdájẹ ti pa ẹ́ kú, àti wípé business tó mean wá sórí social media, business tó mean wá sí orí social media, wípé n tú ọ̀fẹ́ máa jẹ́rìí nígbà tó sọ fún boyfriend yẹ, ex boyfriend yẹ Ṣọlá, wípé owó wà lórí social media yìí. Gbogbo àwọn ẹrú ẹ náà ló kúkú gbọ́, gbogbo àwọn ẹrú ẹ ló gbọ́ pátápátá wípé owó wà lórí social media yìí o. Àwọn mágàdẹ́ gbọ́dọ̀ ṣe kí ni? Mágàdẹ́ gbọ́dọ̀ sanwó. Àwọn mágà wọ́n gbọ́dọ̀ ṣe kí ni? Mágà gbọ́dọ̀ sanwó. Ó wá ń wá wọn ní different different way, òun wá wọn ní gbogbo ọ̀nà, òun wá wọn síbí, òun wá wọn sọ́hùn. Ó wá ń dọ́gbọ́n fi àwọn ènìyàn fi gba owó. Àwọn ènìyàn tó ń fi gba owó tó yẹ kí o tiẹ̀ ná owó sí wọn lára, irọ́ ni. Tọ́wọn èèyàn wọn bá fẹ́ bẹ̀rẹ̀ sí rúnra wípé wẹ́ jẹ́ ká kúkú tẹ̀síwájú, ọ̀dọ̀ ẹ tọ́wọ́n wà, àwọn ò rí ìgbádùn, wàá bẹ̀rẹ̀ sí kí wọ́n mọ́lẹ̀, wàá bẹ̀rẹ̀ sí bú wọn the way bó ṣe wá bú ìyá àbèjì tí ìyá àbèjì tó kù yìí. Baby mi, mo kí ẹ, baby mi Jane, yèyé Jane, welcome baby mi. Bó o ṣe bẹ̀rẹ̀ sí wá bú ìyá àbèjì, the same way tó o fi wá ṣe fún Fọlá, ó sì ń ṣe fún lọ́wọ́lọ́wọ́. Fọlá ò tọ́ka sí nǹkan kan tí wọ́n bá bí Fọlá rẹ̀ kó sọ wípé nǹkan báyìí lòun gé ní lára ẹ̀. Ohun tó lè gé ní lára ẹ̀ náà ní ìpayín keke, ìpọ́njú. Ó dá ọ̀nà ẹ̀rú òun gan fúnra rẹ̀, òun gan ba ọ̀nà ọ̀ra ẹ̀ jẹ́ lórí wípé ẹ fẹ́ cash out lórí Facebook. Ẹ wá wo bí Ọlọ́run ṣe ń ṣe nǹkan ẹ̀. Ọ wá gégùn fún ẹ wípé gbogbo owó tó make pátápátá, in fact, tó bá pé òun rántí irú ọ̀rọ̀ yẹn gan ni, ó yẹ kó o pokùnso fúnra ẹ wípé gbogbo owó tó make pátápátá lórí social media yìí o máa fi ṣẹjọ́ ni. Ó dẹ̀ wà ní ìlànà ẹjọ́. In fact, ìlànà ẹjọ́ tó tún wà gan, ó tún wá jẹ́ ọ̀nà tó fi máa jàre nínú ìwọ àti àwọn àbíkẹ́ta ló ná owó jù ń sìn. Comrade Layo, welcome. Comrade Layo, welcome. Uncle Yomi, ẹ kúrọ̀lẹ́ sà. Uncle Yomi, ẹ kúrọ̀lẹ́. Nínú ìwọ àti àwọn àbíkẹ́, ta ló náwó ẹjọ́? Ìwọ ló náwó ẹjọ́. Ìwọ ló gbàgbọ́ wípé tó o bá ti ń ṣẹjọ́, tó o bá ti ń sọ wípé o win, o ti gbà wípé oríire tó ṣe láyé nìyẹn. Ò ń bá oníkànga gbẹ́kànga. Ẹjọ́ ni oríire tí wọ́n ní, achievement tí wọ́n ní láyé. In fact, o bá èèyàn ṣe ẹjọ́ láti UK, o ní £17,000, o tún tàn wá jẹ láti odindi ọdún yẹn. Dorcas, orí ẹ ti dàrú. Tí mo tún sì máa ń pèsè iṣẹ́ ẹgbẹ́ Wọ́n sì jẹ́ wá ní £17,000, wọ́n sì jẹ́ wá ní £17,000 láti bíi 2 years, bíi 3 years nsìn, £17,000 sí ó wọlẹ̀. Meanwhile, gbogbo nǹkan kan bẹ́ẹ̀ yẹn àṣepé kò sí. Lọ́ọ̀yà Wahab, ó gba owó lọ́ọ̀yà Wahab lọ́wọ́ àwọn ènìyàn. In fact, ó tún fi ẹjọ́, ó tún fi make owó. Owó sáàni lọ fún ẹ, ó wá lọ gba baby lawyer, débi wípé wọ́n gba bàtà baby lawyer lẹ̀, wọ́n ti baby lawyer gan mọ́lé fẹ̀rẹ̀ bí nǹkan kan lọ́nà ẹ̀ṣẹ̀ fi baby lawyer sílẹ̀. Ah, Dorcas, ó wá ní o máa ní ìsinmi. Ìwọ náà wò ó, dàbí kéèyàn ṣe ohun tó ń ṣe, ó dàbí kéèyàn ṣẹ́ṣó kọ́ káǹjọ̀nù máa gbé owó yẹn wá láì ṣiṣẹ́. Ojú oorun ló ti máa lọ ru òkúta, ara dẹ̀ máa ru ẹ lójú ayé. Nǹkan tó ń ṣẹlẹ̀ ní ẹ̀ ló ṣe ń rí wàhálà every damn time. Òun ló ṣe ń rí ìbànújẹ́ ní gbogbo ìgbà, torí gbogbo owó tó ń rí, owó tí Ọlọ́run ò ṣe, tí ò ṣe mímọ́, tí ò sọ mímọ́ sí ni. Owó tí Ọlọ́run ò ṣe kíni, tí ò sọ mímọ́ sí. Ó wá ń sá kiri. Bọ́ ṣe ń rí ẹ nínú kòlòbó ló ń rí ẹ nínú ìṣàsùn. Látijọ́ tó náà ti joyè, ó ò fijọ́ kan sinmi. Oyè tó jẹ láti ìjọ́ tó ti joyè ló ti ń sá kiri. Àwọn comrade tó wá ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ tọ́nà ṣe investigation tí ẹ̀ dúró, àwọn ọba tó fi ẹ́ joyè ńkọ́? Ṣé ojú wọn ti já báyìí? Ṣé ojú wọn ti já? Ṣé gbogbo wọn ti rí nsìn nígbà tí wọ́n ń send gbogbo àwọn ìwà tó ti wù tó ń send ẹ̀sán wọn bá yẹn? Ọ̀nà ń bàjẹ́ ni o. Bọ̀ mí dàbí pé torí nǹkan tá àwa Yorùbá tá a máa fi sínú ẹnu wa yìí kò ń jẹ́ kí kíní tó wà lórí kò ń jẹ́ kó lọ straight ńgbà mi. Wọ́n bẹ̀rẹ̀ sí wá gbé wá báyìí, ẹ̀yin bàbá yìí, pé à ẹ má dá wọn lóhùn o, wọ́n fẹ́ bàjẹ́ ni o. Meanwhile, gbogbo yín náà lẹ́ ń rí iṣẹ́ tó ń ṣe lórí social media. Bẹ́ẹ̀ bá rí kankan ẹ, gbogbo yín lè rí ọ̀rọ̀ ti ọ̀rọ̀ Lizzy Anjorin tó yẹ kó tún wá bá yín kẹ́ ẹ wọn orí ẹ̀, kẹ́ tó dé fìlà, kẹ́ tó rán fìlà fún. Nǹkan yẹn ò jẹ́ kó lè tètè wá bá yín bọ̀rọ̀. Ìṣẹ̀lẹ̀ gbé fìlà yẹn, ẹ wá ṣe nígbàgbàrà fìlà tí wọn ò rí kó tó ṣe sí àwọn ọlọ́pàá nínú yín.